Ariwo ayọ̀ òun ló gba ẹnu ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá olólùfẹ́ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, nígbà tí ìjọba gbẹ́sẹ̀ kúrò lórí wanted wípé wọ́n ń wá wọn. Bákan náà, ohun tí ìyẹn túmọ̀ sí ni pé Olóyè Sunday Ìgbòho ti ní òmìnira. Kì wá sí òmìnira nìkan, wọ́n láǹfààní láti lè máa fọwọ́ kan owó wọn tó wà ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ tí wọ́n ń wò lójú. Bákan náà, wọ́n lè lọ ibi tó bá wù wọ́n. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wòlíì Fẹ́mi Wahab láti Madrid ní Spain, wọ́n wà ní ojú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tí ẹ jọ wà ní stúdíò ńbẹ̀. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní á máa pọ̀ àlọ́ àti àbọ̀ yín mọ́ pẹ̀lú àwọn ẹbí yín ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáńlá yín tó máa ń gbọ́ tó máa ń wò wá, Ọlọ́run máa ṣọ́ wọn, ọ̀tá ò ní yọ̀ wọ́n, ibi ò ní ṣe kóńgẹ́ wọn ní orúkọ Jésù.
Àmín.
Ojú tó fi ń wo iléeṣẹ́ yín kò ní fọ́, ojú tó fi ń wò wá kò ní di. Wọ́n wá gbà á ládùúrà, gbogbo ohun tẹ́nìkọ̀ọ̀kan bá dáwọ́ lérí lé, Ọlọ́run á bá wọn lọ́wọ́ sí i kó yọrí sí rere ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Àmín.
Àmín. Ẹ ṣeun. Kí ni ẹ rò pé ó jẹ́ kí wọ́n yọ orúkọ Olóyè Sunday Igboho kúrò nínú ẹni tí à ń wá, wanted?
Ah, gbogbo nǹkan tó àlàyé méjì méjì ni. Ó dáa, kò dáa mọ́, dúdú, funfun, kúkúrú, gíga. Wọ́n dẹ̀ ní no condition is permanent. Ọlọ́run máa yí padà lọ́jọ́ kan. Àsìkò àti ṣe ló tó, ṣùgbọ́n àwọn kan lọ́lọ́run máa lò tó sì yẹ yín sìn. Àsìkò Olóyè Sunday Igboho láti bọ́ kó nínú máṣu mátọ̀, má ṣe gbá, má ṣàwo, àgàgà kéèyàn má lè fọwọ́ kan owó, owó tó yẹ kí ibi tó wà yẹn kò lé sí. So kò ṣe nǹkan tó dáa rárá. So mo bá Olóyè Sunday Igboho, mo bá wọn yọ̀ gidi gan, àtàwọn ẹbí wọn náà, àgàgà àwọn tó jẹ́ olólùfẹ́ wọn tó ń súnmọ́ra, táwọn tiẹ̀ ní àǹfààní àti máa rìnrìn àjò lọ́bí tán lọ yẹn, mo bá gbogbo wọn yọ̀. So àsìkò ló tó, olótù.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn kan wá ní ìwà Olóyè Sunday Igboho ló ń tẹ̀lé wọn, òun ló jẹ́ kí wọ́n ríru orí báyìí, ló jẹ́ kí wọ́n lè gbẹ́sẹ̀ kúrò lórí wanted. Ṣé lóòótọ́ ni?
Àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọ́n rí sọ. Tó tẹ bá wo case máa yẹn, kò jẹ̀bi, ara ló ta, kò jẹ̀bi. Ṣẹ́dẹ̀ mọ̀ yí pé àwọn ìjọba wa ní Nàìjíríà, bọ́n ṣe ń ṣe, tó bá ṣe nǹkan tó bá lọ́wọ́ sí fúnra wọn, wọ́n máa ń ròpò èèyàn ni. Tó bá tún wá jẹ́ pé kò ń ṣọmọ ìyá wa ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá ṣàkíyèsí, ó ní fíìmù kan tó ṣe nípa Sunday Igboho àti Babaládọjà táwọn Nollywood ṣe ń gbà yẹn. Òun náà dẹ̀ mo ti gbọ́ àwọn oríṣiríṣi nǹkan tí Olóyè Sunday Igboho gan ti sọ nípa bàbá yẹn, pé ó ṣe jẹ́ pé godfather ló jẹ́ fún. So ìwà náà ni, torí níjọ́ tí mo ti mọ máa yẹn, kò ń jìjà ẹ̀bí. Mo ti máa ń gbúròó ẹ̀ ìfún orúkọ ẹ̀ tó jáde, mo ti máa ń gbọ́ nípa ẹ̀. Kò ń jìjà ẹ̀bí, ìjà àrí ló máa ń jà. Ó fẹ́ ó kórìíra kó máa yànyàn jẹ. Wọ́n dẹ̀ ní Yorùbá ní olóòótọ́ ò ní kú sípò ìkà tàbí kàkà ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á tàn náà mọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Àsìkò ọ̀nà èèyàn kan mọ̀ tí mo kàn tí mo rí nìyẹn. Mo bá màá yẹn yọ̀ gidi gan, inú mi dùn gan nígbà tí mo gbọ́ kíni ẹ ní 4 days ago. Èrè mi tiẹ̀ kọ́ nígbà máa rí i pé àwọn tó send ẹ̀ sí mi lọ́dún mẹ́ta wá lọ, mo lọ Google ẹ̀, mo dẹ̀ tún rí i pé òótọ́. Mo ní à Ọlọ́run rí lè fẹ́ ran ọ̀gbẹ́ni lọ́wọ́ láti lè bọ́. Ẹ rí i pé ilé ọba tójú Ọlọ́run máa ṣe tó ṣẹlẹ̀ yìí, wọ́n máa bu ẹwà kún ni o, ògo àtún wá búyọ sí, dúkìá tún búyọ sí. Mo gbàdúrà fún gbọ́n gbogbo tó ti sọnù kó rí dọ̀hún lọ́kọ mẹ́wàá ìpadà tójú á ti àwọn ọ̀tá tó rò pé kò ní bọ́ mọ́, torí máa yá ti máa gbọ́ oríṣiríṣi nǹkan tí ò ní lè sọ jáde. Táwọn èèyàn wa, àwọn èèyàn burú gan. Ayé ń retí ẹlẹ́yà nílé ayé yìí, kọ́lọ́n kó ṣàánú wa ni. Ẹ ṣé, olótù.
Ẹ ṣé. Ó dáa, ṣé interview tí bàbá Kọ́lá Olóòtú ṣe fún Olóyè Sunday Igboho tán ti fẹnu ara wọn sọ pé n táwọn ń fẹ́ lọ́dọ̀ ìjọba rèé, ṣá lè sọ pé interview yẹn ló ṣiṣẹ́?
Ó possible, ẹ̀ lè má possible, torí ẹ mọ̀ pé ọ̀rọ̀ lèmi àti yín sọ yìí, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ tẹ́ pé ṣé ń gbọ́ mi, tẹ́ pé mi ò tiẹ̀ rántí mọ́, tá a jọ lọ school for more than 20, 30 years, ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ̀ẹ́tì padà ń bì. So àwọn ohun tá a máa ń ṣe interview yìí, ó máa ń rìn gan-an. Kódà ní tẹ́ ṣe gan lè mọ̀ kẹ́lòmíì tiẹ̀ ń gbọ́. Èèyàn kan ti kèmí tẹ́ pé Chief judge ni tó pè mí, tó ní ọ̀dọ́ nínú òun ní chief judge. Ẹ̀yin gbọ́dọ̀ ẹ̀ lè pàdé ẹ̀kọ́ tí ẹ̀ kọ́ ọ̀pẹ́ yìí ni. So ọ̀rọ̀ máa ń rìn torí ẹ̀ jẹ́ pé information tẹ́ máa ń ṣe yìí, ó wà very important gan. Yẹn láti wà very careful ní nǹkan tí wọ́n máa utter. So interview tí bàbá yẹn grant olóyè Sunday Igboho jẹ́, èmi náà wo interview yẹn torí ẹnìkan send ẹ̀ sí mi, mo dẹ̀ rí i pé wà very important, though máa yẹn sọ àwọn ọ̀rọ̀ tó mú làákàyè. Àwọn kan tiẹ̀ ń bú bàbá yẹn pé ẹ ó gbé láyé lọ́wọ́ tẹ́wọ̀n. Èmi ò lè blame anybody. Bí kálukú ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀, upbringing kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ bá wo program tá a máa ṣe, lèmi àkọ́ máa sọ̀rọ̀, máa kàn wó báyìí pé òkú bó ṣe yí ẹ, èmi lè fẹ́ bá wí. Bí kálukú ṣe dàgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ó dẹ̀ ní ìbí tó ń ro kálukú. Bàbá yẹn try interview yẹn, ó try gan, wọ́n dẹ̀ wà very coded. Gbogbo nǹkan bèèrè lọ́wọ́ máa yẹn, ṣé bàmí yẹn sìn? Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, Sunday Igboho ó máa ń pe bàbá Ládọjà yẹn ní godfather òun. Tẹ bá rántí, bàbá Kọ́lá Olótù yẹn náà ṣe program kan tẹ́nìkan ní kí n wò lánàá, tó ń sọ pé nígbà tí ò sí nǹkan kan, Sunday Igboho máa ń fóun ní nǹkan tí ò tiẹ̀ sí táwọn máa jẹ rárá. Torí ẹ̀ máa ń sọ fáwọn èèyàn, máa ṣe dáadáa, ò mọ ilẹ̀ tó máa mọ́la. Tó bá kọ̀ọ̀la kí n máa ṣe dáadáa fẹ́ni kankan mọ́, kọ́lọ̀ mú mi sọ́dọ̀. Máa ń sọ fáwọn èèyàn, èèyàn lè wá bá mi kí kó má rẹ́rìn ní tí bá lágbára máa ṣe, máa try go best. Tí n bá ti ṣe yẹn, máa fún ẹ lọ́kọ̀ balẹ̀ kí n má worry o, má rò pé mo dákẹ́. Ilé ayé yìí, ní tí wọ́n bá ṣe ló máa gbà. James 4:8, ó ní what a man sow, a man reap. Máa yẹn èèyàn tó dáa ni, tó kò dẹ̀ sí bó ṣe fẹ́ rí, òun náà dáadáa gbà. Kódà àwọn ọmọ tó bí náà, wọ́n á gbà dáadáa lórúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣáwa fẹ́ sọ wípé ìjọba ààrẹ Muhammadu Buhari tó kọjá yìí, wípé nǹkan tán, ìgbésẹ̀ tán gbé lórí olóyè Sunday Igboho, wípé ìgbésẹ̀ ìwà ìkà ni?
Ah, ṣé a máa ń sọ yẹn fún yàn ni? Ṣé wàá rẹ nìyẹn? Ṣé kóòtù ọ̀dà nìyẹn? Democracy là ń pè nǹkan yìí. Ìwà tó fi yẹn kọ́ nílùú tó yẹ pé ìlú gidi ni, wọ́n yẹ kán lọ arrest gbogbo wọn ni, because a sí military regime. Tí ẹ bá ṣe ohun tí ò da, ṣọ́ọ̀bù yẹn sìn, ọlọ́pàá máa lọ, wọ́n máa invite àkàn arrest ẹ̀, wọ́n á dẹ̀ prosecute ẹ̀ lọ sí court. Tó bá dẹ̀ fẹ́ lọ ẹ̀wọ̀n, á lọ káyọ̀ mọ́lé lóru, ẹ̀bẹ̀ sí yìnbọn pa àwọn èèyàn síbẹ̀. Ìwà ìkà burúkú ni, kò ń ṣe wàá rè. Torí òun náà mọ̀ pé tí màá yẹn sọ ó right ni náà. Tí wọ́n nǹkan bá dájẹ́, ọ̀yẹ̀ kan sùn ẹ̀ sí court ni náà. Court ló máa ń dájọ́ náà, kò ń ṣe kẹ́ni kọ́kàn dé lọ já bọ́ níyàn lóru torí pé o ti jẹ́ sójà tẹ́lẹ̀. No, we are in democracy. Ìwà ìkà ni, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pa ni, ṣùgbọ́n tọ́lọ́run ò pa, ẹ̀dá kan ò lè pa. Gẹ́gẹ́ bí olórin kan ṣe sọ, ẹnu Ọlọ́run ò pa kò ní kù. Ìwà ìkà burúkú ni, ìwà ìkà ni. Ó kọ̀ ẹ́ pé Nàìjíríà, ìlú yẹn, ó jẹ́ ìlú tó yẹ pé anybody kan lè ṣe ohun tó ń kó lọ free. Mo dẹ̀ pé it's part of the thing that tẹ́mi kí bàbá yẹn náà tó tọrọ àforíjì kó tó kú. Ṣe é pé nǹkan bíi 2 or 3 months kó tó kú, tọrọ àforíjì. Òun náà mọ ogun tó ń ṣe kó dá. Ìwà ìkà ni. Ṣé àwọn tó kún yẹn, family ẹnìkan ni wọ́n náà, bàbá ẹnìkan ni wọ́n, ìyá ẹnìkan ni wọ́n, uncle ẹnìkan ni wọ́n, ẹ̀gbọ́n ẹnìkan ni wọ́n, àbúrò ẹnìkan ni wọ́n náà. Àwọn náà ní nǹkan táwọn sọ̀rọ̀, àwọn náà wọ́n ti lè dèèyàn láyé báyìí. Wọ́n kàn waste time, wọ́n kàn waste life wọn because you have power in your hand. Ìwà ìkà ni, because tí màá yẹn ń jà fún ah, ṣé ó ń pààyàn ni? Kò pẹ́ ní kọ́kọ́ ẹ ṣe máa bá tẹnìkan jẹ́. Kò dájẹ́ pé ó kú ẹ̀ náà lọ báǹsì. Innocent people ló ń bá jà, àwọn tí ò lágbára, tí ò lẹ́nu ló lọ gbè níjà. Ẹ wá ní kán lọ ka mọ́lé, kán ṣe gbá, kán ṣàwò, ọ̀rẹ́ tún bí ìtìrẹ́. Ẹ mọ̀, ẹ wo olótù, ìwà Àkànní o, kò sí nǹkan mìta lè fún jù bẹ́ẹ̀ lọ. Ìwà Àkànní. Ẹ wo olótù, àyẹ̀lẹ̀sán wa yóò náà bímọ, ẹ̀já máa wò ó bọ̀, history will tell. Ẹ máa bọ̀rọ̀ yín lọ, mọ̀ ń gbọ́ yín, olótù.
Ẹ àwọn kan wá sọ wípé ara ń tán sọ rí o, wọn àwọn kan máa ń sọ pé Yorùbá ò dá, Yorùbá ò dá, Yorùbá ò dá. Ó nìyẹn o. Àwọn àgbààgbà Yorùbá kan, bàbá Ládọjà tó fi mọ́ Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti bàbá Olúgbọ́n, wọ́n ní gbogbo wọn náà ti ń sáré lábẹ́nú tipẹ́ náà kí ọ̀rọ̀ yìí kó lè ṣeé ṣe débi tó yọrí sí. Wọ́n ní títí dìgbà tí bàbá Ládọjà tún wá fi lọ bá bàbá Tinubu. Wọ́n ní gbogbo wọn sì rèé, Yorùbá ni wọ́n. Gbogbo wọn sì máa ń sọ pé Yorùbá ò dáa, pé ṣé ti wá rí i pé Yorùbá dáa báyìí? Ẹ gbọ́.
Ṣe rí táyì máa sọ pé nǹkan ò dáa, mọ́kàn máa ń wò wọ́n ni. Wọ́n dà kan máa sọ̀rọ̀ sí Yorùbá ni wọ́n ní, "Ah, Ìjẹ̀bú, ẹ̀jẹ̀ búburú ló wà lára wọn, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, Ìbàdàn kínní kan, ọmọ olè tíjà." Máa kàn wò wọ́n báyìí. Kò sílùú téèyàn rí ò sí, kò sílùú téèyàn burúkú ò sí, kò sẹ́yà téèyàn rí ò sí, kò sẹ́yà téèyàn burúkú ò sí. Àbákan tán ajẹ lókù. Ṣùgbọ́n má sọ pé Yorùbá ò da, Yorùbá ò da. Yorùbá nìwọ náà, wọ́n náà wà lára wọn tí ò da yẹn o, torí pé o sọ pé àwọn Yorùbá kan, wọ́n ti sọ Yorùbá nìyẹn o. Àwọn Yorùbá wọ́n máa kó gbogbo ẹ̀ papọ̀. Ẹ̀dá tó bá ń sọ bẹ́ẹ̀ mọ nǹkan tó ń ṣe ni o. Kò yẹ pé Yorùbá ò da, àwọn kan náà wà Yorùbá, tàbí pé àwọn tí ò dánú Yorùbá ló pọ̀ jù. Tó bá tún lo language yẹn, it's a good word. Káwọn sọ pé gbogbo ẹ̀yà ni ò da, Èmi ò lè, wọ́n lè má dá ń tiẹ̀ mí dá. So don't generalize everything. So lórí máa sọ pé inú Bible náà mìíràn ní ẹ gbogbo alẹ́ lẹ́ṣẹ̀, ẹ bá tó bẹ́ẹ̀ fún mi, wọlé lẹ́ṣẹ̀, mi ò ṣe lẹ́ṣẹ̀ ń tèmi. O lè máa struggle fún fornication, mi ò kì í fornicate. O lè máa struggle fún irọ́ pípa, èmi kì í parọ́. So don't generalize everything. Everybody is a sinner. No, you are a sinner, I'm not a sinner, because what you are saying about, I may not be able to sing about that. We are generalizing it. Answer for yourself. So Yorùbá dà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ni ò dà. Tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ nìyẹn, olódù.
Ó dà, àwọn kan wá fẹ́ máa fi ọ̀rọ̀ olóyè Sunday Igboho wé ti Nnamdi Kanu. Ẹ gbọ́, ṣé ó ṣe fi wéra bí ó ṣe?
Wẹ́ ṣe rí ilé ayé yìí, kò sí bó ṣe máa tí ò ní rí bẹ́ẹ̀. Kò sẹ́ni wọ́n ní ìyá kan máa ń pòwe kan fún mi ńgbà kan, ìyá yẹn ti kú sí á ní kò sẹ́ni tẹ́dí ẹ̀ máa yé méjì tínú ò ní dùn. Ṣe rí Nnamdi Kanu, Sunday Igboho, lóòótọ́ nǹkan tó ń jà fún nǹkan kan náà ni, kò ní ṣe nǹkan kan náà, ó fara pẹ́ra wọn ni o. Ọ̀nà tí kálukú wá gbé gbà láti jà fún nǹkan yẹn náà, ọ̀nà kan náà ni, kò tún ṣe ọ̀nà kan náà. Nǹkan tó ń jà fún ni pé Sunday Igboho sọ pé kí Yorùbá máa lọ o. Bó ṣe ń bá bọ̀ kọ́ nìyẹn o. Ibi tó ń bá bọ̀ tẹ́lẹ̀ ni pé òun ò fẹ́ rí Fúlàní tó ń pa àwọn ìyá wa, tó ń pa bàbá olóko, òun ò fẹ́ rí wọn nílẹ̀ Yorùbá mọ́ unless tó bá change. Tẹ́ ń gbọ́ bẹ́ẹ̀, Nnamdi Kanu ó ń sọ pé wọ́n ń yan ẹ̀yà Ìgbò jẹ, àwọn fẹ́ máa lọ. Ó dẹ̀ ní gbogbo ọ̀nà náà fi ń yàn wọ́n jẹ. Ṣe pé nǹkan tó ń sọ ọ̀tọ̀ọ̀tọ̀, oríṣiríṣi kan náà ni, ṣùgbọ́n náà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nígbà tí Sunday Igboho dẹ̀ máa apply ti tiẹ̀ ń sìn sọ́mi yẹn sìn, ó ti kọ́kọ́ ń pariwo pé kán mójútó wọn, kán mójútó wọn. Nígbà tó dẹ̀ di pé ọ̀dà tó wáyé kí ẹ̀ bá lè ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí Yorùbá wà lọ́tọ̀. Tó bí Yorùbá nation nìyẹn. Tí gbogbo ẹ̀ lánàá ń follow bí tá a wà nínú òyìnbó yìí. Tẹ́ ẹ̀ bá mọ̀ pé ẹ bá lè ṣe bẹ́ẹ̀ o, ẹ jẹ́ kó fìlú wálẹ̀. A lè lọ káwọn lọ sóko wa mọ́, kó máa rí ìpà àwọn obìnrin wa, kó máa kọ àwọn yẹn wá kópa ọbẹ̀ tà, kó fìlú wa sílẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀ pé ẹ lè kápá wọn, ó dẹ̀ fẹ́ wọgbó, ẹ jẹ́ kó wọgbó. Ọ̀nà títí ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n Nnamdi Kanu, òun ní kó máa ṣe kíni, tó bá ti rí ọlọ́pàá kó pa wọ́n, tó bá ti rí sójà kó táwọn ẹ̀ bá ń sọ̀rọ̀, ẹ máa jẹ́ kó yé wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ papọ̀. Bí Sunday Igboho ṣe ó ṣe wọ́de káàkiri, ẹnìkan kan òkú ń bẹ̀rì up till today ilẹ̀ Ìgbò Nnamdi Kanu kọ́ máa lọ sí ẹ kọ́ máa ṣí ṣọ́ọ̀bù anywhere níjọ́ Monday. Ṣé ọmọ ìtọ́ ń lù ní ọjọ́ Monday yẹn? Ṣé Sunday Igboho sọ̀rọ̀ ẹ̀? Ṣé Sunday ní kọ́ máa pa ọlọ́pàá tó ní kọ́ máa pa sójà? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Tí ẹ̀ bá ń sọ̀rọ̀, kó máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó bá ṣe rí. Mi kì í ṣe pé mo jẹ́ Yorùbá mo ṣe ń sọ báyìí, ṣùgbọ́n bọ̀rọ̀ ṣe rí mo ṣe ń sọ ẹ̀ náà mọ̀ pé òótọ́ ni. So tẹ́ ẹ̀ bá fi wọ́n wéra wọn, kò papọ̀ mọ́ra wọn, kò papọ̀. Kódà wọ́n sọ débi pé wọ́n parọ́ mọ́ president pé ó ti kú, ẹnìkan Jubril kan. Ṣé Sunday Igboho ṣe gbó yẹn? Ṣe rí bẹ́ẹ̀? Oríṣiríṣi nǹkan náà ṣe tẹ́pẹ́ ẹ̀yẹ gbọ́dọ̀ máa sọ. Wọ́n tún ní ọ̀dá wàhálà lẹ́kọ̀ọ́ tó bẹ̀ sí ní sun, tó bẹ̀ sí sun kíní kiri. Gbogbo fi ọdún ẹ̀ mo gbọ́ náà. So kò papọ̀ mọ́ra wọn o. Sunday Igboho, ọ̀nà tó ń jájà ọjà tiẹ̀, ọ̀nà tó wà straight forward ni. Kò dẹ̀ ní kó pa ọlọ́pàá, kò ní kó pa sójà. So mo ń gbọ́ yín, olóòtú.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni wípé àgbékalẹ̀ àti ohun tí IPOB ń béèrè fún
Ó yàtọ̀.
Pé kò tọ̀nà?
Ẹ́ẹ́, ó tọ̀nà, kò tọ̀nà. Bó ṣe tọ̀nà ni pé kì í ṣe àwọn individual kan dídé pé a fẹ́ máa lọ. Àwọn ẹ̀dá sìn ó dàbí United Kingdom, nígbà tí Scotland fẹ́ lọ, wọ́n dìbò ni. Ìfún nígbà tí UK fẹ́ kò ní European Union, wọ́n dìbò. Ṣé bí àwọn kan lọ́wọ́ parliament wọn up to today, wọ́n ṣe ń vote mẹ́ta tí ń lọ bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ ń dúró fún dáhùn pé representative, àwọn ọmọ ẹ dúró fáwọn èèyàn yín, senator ẹ jòfin fáwọn èèyàn yín. Tẹ́ ẹ bá ní interest, ẹ ò ní sí ń bẹ̀ náà. Ẹ ní interest ní tí ìjọba ti ṣe bẹ́ẹ̀ yẹn sì, ó ti ń tẹ òfin lójú, because òfin ò fàyè gba kẹ́nìkan tó kóun fẹ́ ó lè dáhùn fẹ́ lòmíì tó dẹ́ni tó lọ síbẹ̀ yẹn sì, àwọn èèyàn yín ló dìbò fún. Tó yẹ yín sì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. N tó sọ ó lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n kò yẹ pé individual akọ̀dé wá látẹ̀yìn London kan ló ń gbé báyẹn ni. Ẹ ah, no, no, no. Àwọn tó jẹ́ aṣojú yín nílùú yẹn tó wà nínú ìjọba, àwọn ló máa gbégbèsè. Bó ṣe ń ṣe nìyẹn. Òun náà dẹ̀ mọ̀, kò ṣe illiterate. Ọ̀nà tó fẹ́ gbé gbà yẹn, olden days method tó máa dájà lẹ̀, because Yorùbá ti fẹ́ Ìgbò, Haúsá ti fẹ́ Ìgbò, àti wọnú ara wa bẹ́ẹ̀. Kán bá jẹ́ pé òfin náà fi gbé wọn, á mọ̀ bọ́n ṣe máa ṣe nítùbí nùbí, torí property Nàìjíríà wà, Nàìjíríà ń sìn, ó wà nílẹ̀ Ìgbò. Property Ìgbò ó wà ní another region.
So báwọn ṣe ń sọ yẹn, tí wọ́n ní kán gbé bẹ́ẹ̀ yẹn, kò sí bó ṣe máa tí ò ní sí wàhálà tó sì yẹ yín sí. Ṣé ibo tó kọ́ lọ́sẹ̀ kò ń sìn ẹni kó gbélé ẹ̀, àbíbò tó dá complaint sílẹ̀ Haúsá ń sìn ẹni kó gbélé? So n tó ń sọ yẹn kò ró láròjinlẹ̀ rárá tọ́, kò make sense, kò make sense. Àwọn tó ń ṣojú wọn ló máa mú fún kinní yẹn, motion yẹn ní kíní àwọn fẹ́ lọ o, wọ́n á jọ ṣe meeting láàrin ara wọn. Ṣùgbọ́n kẹ́lẹ̀ kọ́kọ́ dédé wá from nowhere. Lóòótọ́ marginalization wà lóòótọ́, gbogbo àlà ń fojú ara wa rí, ṣùgbọ́n àwọn tó represent wọn lẹ́ẹ̀kó jà fún kinní yẹn pé tẹ́ ẹ̀ bá lè ṣe báyìí báyìí fẹ́ ṣe bí olóyìnbó ṣe sọ pé tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lè kó àwọn ọ̀daràn kó ń lu wa, ẹ yẹ fi ìlú wálẹ̀. Tó ti yẹ yín sìn, ìyàtọ̀ wà ń bẹ̀, olótù.
Ọ̀dà, ẹ ṣe. Wọ́n ní olóyè Sunday Igboho wípé ọlá pé wọ́n jẹ́ni tó máa ń dúró tí yàn tí ì sì wo owó wọn, wo owó téèyàn kan ní tí wọ́n fi dúró tì í. A sì rí àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú ìgbésí ayé wọn sẹ́yìn gẹ́gẹ́ bí n tó wà lákọsílẹ̀. Lára ẹ̀ láti rí ìgbà tí wọ́n ń jà ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ńgbà náà. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ gbowó kankan díẹ̀ ńgbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn, nípa ti àwọn èèyàn tó ń jà fún nílé epo tí bàbá Ládọjà fi rí wọn, lórí ọ̀rọ̀ bàbá Ládọjà fúnra wọn gan àtàwọn oríṣiríṣi míì. Wọ́n wá ní loyalty, ìdúróṣinṣin wọn fún èèyàn, wọ́n ní òun ló jẹ́ káwọn náà rírú àánú tí wọ́n rí gbà lásìkò ìgbà. Ṣé lóòótọ́ ni?
Ok, ẹ ṣé, olótù. Mo ti máa ń gbọ́ Sunday Igboho for long time, ṣùgbọ́n mi ò ní interest. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ tí mo fi like ẹ̀, tí mo fi ní interest sí. Wọ́n ń pe máa kan ní Síkírù Àyìndé Barrister tó máa ń kọrin late. Mo máa like máa náà up till today. Mo sì máa ń gbọ́ orin ẹ̀ tí n bá ti free. Mo ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó, because àwọn nǹkan tó máa ń sọ, nǹkan tó máa ń jẹ́ pé tí ẹ bá ń rò ó, ìyá mọ̀ pé ní tí màá ń sọ yìí, bó ṣe ẹ̀kọ́ bí wàá tí ẹ bá ń lecture èèyàn lórí ẹ̀ máa ṣe ń rí. Fathia Balógun ó wá pe Sunday Igboho sí bóyá kíní àsàlátù kan náà máa ń pè ní. Mo kàn mo rí kíní online, ó ti pẹ́ o, ọ̀ tí mò ń sọ yìí. Àáfàá kan wá wá síbẹ̀, àáfàá yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Barrister bóyá ti gbọ́ kíní yẹn rí pé wọ́n pe ẹ̀gbọ́n, ó ti jẹ́ pé bí ká máa pọ̀fọ̀ kíní kan kíní kan. Ó kọ orin kíní, ó kọ orin kejì tí àáfàá Barrister kọ. Wọ́n wá fẹ́ máa lọ, Sunday Igboho lóun náà fẹ́ sọ̀rọ̀. Ó ní tí àwọn Barrister báyìí báyìí nǹkan ẹ lọ́bẹ̀ ká má bú Barrister ń bí pé Barrister kan náà ṣe dábí lẹ̀ sínú ogun tó wá kọ ẹ̀rí nǹkan mi tẹ́lẹ̀ sọ. Ó against máa yẹn. Barrister ti kú, kò fẹ́ kò fò nídìí owó lọ́wọ́ ẹ o. Àwọn Barrister kì í ṣọ̀rẹ́, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀dá tí ò fẹ́ kéèyàn, ẹ̀dá tó wà very straightforward. Mo ṣe rí nìyẹn o. Láti jẹ́ mo ti wá ń wò ní àrà ọ̀tọ̀ pé ah, irú èèyàn báyìí máa yàtọ̀ lọ́dà o. Pé tó yẹ kí mo love Barrister, mo ṣe ń sọ ọkàn tí mo sọ̀rọ̀, mo rí i pé kì í kó fẹ́ gbà kankan ní nǹkan tó ṣe yẹn. Ẹ wo olótù, ẹ bá wọn mi dáadáa, tí máa àwọn tí máa help àwọn tí ò lè san padà fún mi ni o. Èmi ò help ohun tó bá dàbí tèmi o. Ẹni tí ò lè san oore padà lè máa ń like mi help.
Kí ló wá fà á?
Tẹ bá máa tó mọ̀ mí dáadáa, n tó fà á ni pé mi ò ṣoore kí n bá lè gba oore yẹn padà. Mo ṣe nǹkan yẹn pé tọkàntọkàn, torí pé gbogbo tí Jésù ṣe, wọ́n á ní he have compassion. I'm a compassionate person. Bóun gangan máa ṣe rí nìyẹn. Ṣe rí ẹni bá ti ń ṣoore kó bá lè gbóore, kò ṣoore, ó ń ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ́ kó bá lè rọ́bọ mú ni bí eyín sì. Ṣùgbọ́n ẹni bá ti ń ṣoore tí ò fẹ́ mi tí ò ti lè yí gbà padà, Ọlọ́run ló máa wá san oore yẹn fún. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣọlọ́ máa ń bèèrè lọ́mi pé má nà gọ́ bá lè ṣe ń ṣe, àwọn tí lè bá nígbà àwọn ṣe báyìí, àwọn tí ṣe báyìí, àwọn ṣe máa ní olóòtú. Nǹkan kan ṣẹlẹ̀ ní nǹkan bíi 5 days ago, between life and death tó pè mí sí. Mi ní owó tán béèrè lọ́wọ́ mi lọ́wọ́, ṣùgbọ́n nǹkan kó kọ sí mi lọ́wọ́, ó kọ̀la pé ó fẹ́ tráfù kí wọ́n kó ìdání. Olóòtú, mo bá send owó yẹn sí wọn. Owó olówó ni o, torí ẹ̀jẹ̀ ń dà lára ń tọ̀hún tẹ́ pé kò lè dá mi mọ̀. Ṣé mo yẹ send owó yẹn báyìí, kò tó 1 hour, iye tí mo send ẹ̀ nìkan fún mi padà. Mo dẹ̀ ń sunkún. Ìyá mi ní kí ló dé, mo ní kò lè understand. Torí mo ní kábíyèsí Olódùmarè, mo dẹ̀ ń sunkún. Ẹni tí mo fún lówó, òun wò bí millionaire, èmi dẹ̀ wòra bí ẹni tí ò ní nǹkan kan, ṣùgbọ́n tòun wà láyé mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí o. Mo sì ṣàfó tòun lówó mi kò fi ra nǹkan sílé. Ẹ tí mò ń sọ yìí kò ṣe ké mo bí o, kò ṣe Christian o. Kẹ́ bá lè máa mọ̀ bí ilé ṣe rí bí ṣé àsàlátù tó pe Sunday Igboho ṣé Mùsùlùmí ni, ṣé Barrister ṣe bí ẹni èèyàn bẹ́ẹ̀ ni, èèyàn tí ara máa ń tà.
Tó wà ní kó ń fara nìyàn bẹ́ẹ̀ ṣe wò mí nígbà tí mo wà ní 13 tiẹ̀ tí ń jẹ́ Christian rárá, o lè gbá mi létí, o lè ṣe nǹkan kan, tó bá sì tiẹ̀ bí tí mo bá wà, àjọ máa kú síbẹ̀ ni o. Nínú kó pa àwọn méjèèjì, ṣùgbọ́n kò sí ti èèyàn tí mo dẹ̀ ń rí irọ́ o, mi nígbà, mi nígbà o, àjọ máa fà á. Kódà àwọn oníbà ló ṣe jẹ́, ó ṣe máa ṣe bẹ́ẹ̀ sí èèyàn nítorí pé kò lówó, àgà kẹ́hìn lówó lọ́wọ́, kò máa fi owó yẹrẹ ọmọlàkejì jẹ. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò lè bá mi ṣe o. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú. Èèyàn dáadáa ni. Ó ní tara ọmọ nìyàn. Ó jẹ́ nìkan tó pé tèèyàn máa ń dùn ún. Kódà lọ́jọ́ yẹn, mẹ́sàn àwọn oní tíátà tó fún nílẹ̀, ó sọ nù program yẹn, mo wò ó. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú. Ìwà ẹni tó ló jẹ́ èèyàn tó yẹ pé tí àánú èèyàn máa ń ṣe é, ó máa ń ro tèèyàn mọ́ títí ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ ṣé. Nínú àlàyé ọ̀rọ̀ yín, ẹ ń ṣàfihàn wípé èèyàn tẹ́ ẹ ti mọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí lẹni tí máa ń fẹ́ ẹlòmíì, tí ń ṣèrànlọ́wọ́, tó sì ń dúró tì ní. Ẹ Kò wá sí béèyàn ó ṣe níbi tó dáa sí, béèyàn ò níbi tó dáa sí tí ò ní níbi tó kù díẹ̀ káàtó sí.
Bẹ́ẹ̀ ni.
Ibo ni olóyè Sunday Ìgbòho kù díẹ̀ káàtó sí tẹ́ ẹ ti lè fún wọn ní àmọ̀ràn?
Ah, alákọ̀ọ́kọ́ mi tí olóyè Ìgbòho kù díẹ̀ káàtó sí ni pé ó jẹ́ ẹ̀dá tó jẹ́ pé tó bá ti ń bínú, kì í wẹ̀yìn. Tínú bá ń bì, ẹ mọ̀ pé wọ́n pe kíní kan ní self control, torí gbogbo ọ̀rọ̀ kọ́ lè máa ń fèsì sí. Ṣẹ́gbà kan àtún tí wọ́n pé mo wo program kíní kan tó ṣe láàárọ̀ yìí, àwọn kan lọ tó fi interview Olóyè Sunday Igboho, bó ṣe jáde àbí kò fẹ́ wọ̀dọ̀ Olúbàdàn, wọ́n ń béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ní àwọn ọ̀rọ̀ kan tó táwọn èèyàn mú dání. Wọ́n ní káwọn má bu àgbàlagbà mọ́. Ó ní bàbá òun pé òun ìyẹn bàbá alájọjà pé àwọn ní káwọn má bu àgbàlagbà mọ́. Òwe nìyẹn o. Ọ̀rọ̀ Ọbásanjọ́ tó ń bú jọ́ sí gbogbo ẹ̀ náà sọ pé á ṣe bẹ́ẹ̀ o, torí ẹni tó yẹ kó bú bàbá yẹn jù, Tinubu ni. Ẹni kó sọ̀rọ̀, ó dákẹ́ wò ni. Ó bú o, ó bú o, ohun tó ṣe ó ti ṣe náà. Tó ṣe yẹn sí, ó tún wá sọ, ó tún sọ̀rọ̀ kan pé wọ́n ní à security ti wà á lù àwọn tí mójútó wọ́n sọ pé, "Don't do that thing again. She keep quiet for now. Calm yourself down." Òwe tó ń pa fún nìyẹn. So omi tó lóye Ìgbòho kù sí nìyẹn. Number two, òun náà ti kẹ́kọ̀ọ́. Wọ́n máa tètè trust èèyàn. Òun ló fà á tẹ́lẹ̀ kan sọ pé ẹ ìjẹ́ ṣé ológbò ni àbí kí nìkan tó níbẹ̀ ní agbára ẹ̀ wá ìrántí nínú wàhálà ẹ̀ náà. So because ẹ̀fà ni pé ṣé ẹni tí inú ẹ̀ bá mọ́ ní, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí lóòótọ́, ẹ má bínú o, kò ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ̀rọ̀. Ní nǹkan bíi 5 days ago, Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ọlọ́run ní, kí ló rò pé ó fà á tẹ́ pé àwọn prophet ò kì í pẹ́ kú? Ẹ lọ wo àwọn tó bá jẹ́ prophet Ọlọ́run pè gangan, wọn kì í pẹ́ kú o.
Wọ́n ì pẹ́ kú.
Wọn kì í pẹ́ kú. Ẹ lọ wo ẹ bí àwọn ẹ inú comment, wọn kì í wọn last. Wọn á béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé assignment wọn ti tán ni àbí kí ló lè fà á? Ọlọ́run ní yes, that is number one, assignment wọn ti tán, tàbí kẹ́ pé wọ́n máa tó ṣẹ̀ṣẹ̀ tí ẹni jẹ́ kí wọ́n lè rí ìjọba ọ̀run wọ̀. Ọlọ́run ní ìyẹn ò kàn rárá. Alákọ̀ọ́kọ́ tọ́lọ́run ló máa ń fà á ni pé wọ́n nígbàgbọ́ nínú agbára tọ́lọ́run fún wọn yẹn ju Ọlọ́run fúnra ẹ̀ lọ. Torí for example sí, èèyàn wá bá ẹ̀ kó fẹ́ ẹnìkan pè é fún kankan, o ò ní bèèrè lọ́lọ́run pé ṣé kí n ṣe nǹkan yìí o? Wà ní agbára wa ló fẹ́ lágbára tó ń tọ̀ ṣé Ọlọ́run yóò sí mbẹ̀ ni? Wọn ò ní pé Ọlọ́run yẹn o. Ẹlẹ́ẹ̀kejì, èmi nínú wọn, agbára ló ní, kò ní wisdom. Òun ló pa Samson. Bible dẹ̀ sọ pé wisdom is a principal thing, kò ní power. Wisdom, kí ni wisdom? Ni pé gbogbo ibì kan kọ́ lè máa ń lọ, gbogbo nǹkan kọ́ lè máa ń ṣe, gbogbo oúnjẹ kọ́ lè máa ń jẹ. Ọlọ́run sọ mi pé ẹlẹ́ẹ̀kẹta òun ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ó ti gbàgbé pé life is both physical and spiritual. If you are a spiritual person, ah, mi ò gbọ́dọ̀ lo oògùn, màá gbàdúrà sí i ni. Oúnjẹ tó ń jẹ oògùn ni, torí tó fi ṣe oúnjẹ náà ló fi ṣe oògùn. Òun ló ń pa ọ̀pọ̀lọpọ̀. Last one tó lọ́run sọ fún mi ni pé ọ̀pọ̀lọpọ̀ yẹn tó má tètè kú òun ni pé wọn ò ní bẹ̀rù fún ẹnikẹ́ni, wọn ò dẹ̀ mọ̀ pé bí agbára tí wọ́n dé. Jeremiah nínú iná ti baptize ẹ̀ nínú oyún. Moses, 80 years tó bẹ̀rẹ̀ ṣe ìránṣẹ́ tiẹ̀. So wọ́n wá lọ yá jẹ́ tó wọ́n agbára wà, ṣe agbára ìwọ́n ló fúnra ẹ̀. So gbogbo nǹkan tó lọ́run sọ fún mi jọ nìyẹn. Bẹ́ẹ̀ gan ló ṣe rí. Ṣé ẹni bá ti jẹ́ ìlú mọ̀ọ́ká, ó gbọ́dọ̀ máa ṣe nǹkan kó máa dẹ̀wò ládẹ́dí, kó máa ṣe nǹkan pẹ̀lú fúra, kó kí ẹ wà conscious everything bá ti ń ṣe, because lára àwọn tó ń tẹ̀lé èèyàn, ọ̀tá ló pọ̀ jù, olótù.
Àwọn bàbá máa ń pa òwe kan lẹ̀ Yorùbá, wọ́n ní má fi inú hàn rẹ lédè méjì. Ewu bẹ fọlọ́wọ́. Ṣẹ́jọ́ tí mo analyse kí ni tí mo bẹ̀rẹ̀ sí ní ronú sí, èrò ayé dẹ̀ ń bà mí, torí pé kí ni inú ò ṣe ṣí. So o gbọ́dọ̀ kíyè sára bó ṣe wà yẹn sìn. Mi ní parọ́ fún yín, inú mi dùn gan. Mo gbàdúrà fún seriously, mo mọ̀ pé àdúrà mi á gbà, torí pé kí ni mo fẹ́ kó dáa fún gbogbo èèyàn, torí ìlú òyìnbó jẹ́ kí n mọ̀ pé gbogbo èèyàn lè lówó, kò affect life. Ìlú òyìnbó ló yẹ kí n mọ̀ ọ́. Nígbà wọn Nàìjíríà mi ronú bẹ́ẹ̀. Ṣé ìlú òyìnbó yìí sì kẹtùrẹ́ tó ń tọrọ jẹ pé à ó máa rí à kò dé affect anybody. Ó miss mi pé ilẹ̀ Yorùbá wà lè jẹ́ millionaire, kò affect o, kò àtìyàn affect tèmi, tèmi affect tí. Why am I angry with your progress? Kò mi lè gbá tiẹ̀ mọ́ ti tèmi. Nínú àwọn kan wà tí mo fún mo kọ́ṣẹ́ níṣẹ́ ìránṣẹ́, ọmọọṣẹ́ ló jẹ́ fún mi o. Àwọn kan á dẹ̀ lọ sínú DM ẹ̀ online. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Ó lè jẹ́ Muslim, ó lè jẹ́ iṣẹ́ mi lè fi ₦1 million sínú account ẹ̀. Èmi ò lè rí rẹ̀ ní tèmi rí. Àná náà ti ẹnìkan sì wó sínú account ẹ̀ sáà, mo ní lọ́tọ́ lọ́n pẹ̀lú ọ̀rọ̀ tí ó yàlẹ́, ó ní gbọ́dọ̀ ti rí owó òun ò mú tọ̀ òun rí adẹ́kọ̀ọ́dẹ́. Ó ní bọ́lá òun ṣe ní wàá ṣe tiẹ̀ nìyẹn, kí n máa wá jẹ́ lọ sí ẹ. Mi ì lè rú yẹn láyè, torí bọ́lá òun ṣe tó ojú ọ̀run tẹ̀yẹ fò. Orí Sunday Igboho ọkùnrin ni, ṣùgbọ́n kó máa kíyèsára, because wọ́n ní kíní kan tó bá ṣẹlẹ̀ sí yàn, ẹ̀kọ́ lẹ́yìn fi ń kọ́ o. Kò ní rí rẹ̀ mọ́ lórúkọ Jésù. Mo dẹ̀ gbàdúrà náà ilẹ̀ Yorùbá, Ọlọ́run àbá wa mú ilẹ̀ Yorùbá ní ọwọ́ ró.
Àmín.
So olótù, ó ṣe jẹ́ nìyẹn.
Ee, ó dà, ẹ ṣeun. Ìránṣẹ́ Ọlọ́run, ẹ ti ní amọ́pẹ́ yìí wòlíì mọ̀, ìránṣẹ́ Ọlọ́run Fẹ́mi Wahab.
Mi ìmọ̀ tó ń jẹ́, mi ìmọ̀ túmọ̀ ẹ̀ ní Yorùbá ò yé mi. Tá bá sọ pé tóbi lọ́ba, ó yé mi. Tá bá sọ pé kíní kan, ó yé mi. Ṣùgbọ́n kí èèyàn máa tí èèyàn máa pè mí tí mi lè sọ pé ìtumọ̀ ẹ̀ rè, èmi ò tún yẹ kí n máa dá mi ní máa ṣàlẹ́yìn pé sọ túmọ̀ ẹ̀ fún mi, wọ́n fúnra ẹ̀ máa dáhùn. Bọ́n ṣe ń pè é nìyẹn, kí ló tó ń ṣe ń pè é bẹ́ẹ̀? Explain to me. Ok, olótùú.
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Tó túmọ̀ sí pé àmọ̀ràn yín báyìí fún olóyè Sunday Igboho ni pé kí wọ́n má sọ̀rọ̀ púpọ̀ lásìkò yìí. Ṣùgbọ́n ẹ má bínú, ìgbà míì wà, ẹ̀yin náà lè máa sọ pé èrò tèèyàn ó yàtọ̀ pátápátá sí èrò Ọlọ́run.
Sí tọlọ́run.
Bí èèyàn dẹ̀ ṣe ń ṣe nǹkan tiẹ̀ lójú aráyé, táyé gan rò pé ah, the right thing rèé, ó lè jẹ́ bàbá the wrong thing lójú Ọlọ́run. Now, ṣé mo wò pé nípasẹ̀ ọ̀rọ̀ sísọ tó jẹ́ ara ẹ̀bùn tí Ọlọ́run fún olóyè Sunday Igboho ni olóyè Sunday Igboho wò pé talent yẹn àwọn ò gbọdọ̀ parẹ́, ni wọ́n ṣe ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn.
Ó yẹ pé mo ní kó má sọ̀rọ̀, ká máa fọgbọ́n sọ ni. Mo ti sọ̀rọ̀ fún yín láìmọye ìgbà.
Ṣé wọn fọgbọ́n sọ tẹ́lẹ̀ ni?
Ẹ mọ̀ pé tèmi bá ti sọ̀rọ̀ tó di pọ́n ti ń rí ẹ̀rọ ńbẹ̀, tí wọ́n fi sọ fún ọ pé òun bú àgbàlagbà, sọgbọ́n nú ẹ̀ nìyẹn o. Mo sọ̀rọ̀ kan fi ń jọ kan, èmi àti ń jọ jókòó sí, mo ní irú toothpaste wo lẹ ń lò? Mo ń sọ fún yín pé ẹnu yín rùn nìyẹn o. Ṣùgbọ́n ẹni ó ti máa yí olóye, so èèyàn máa fi ọgbọ́n. Èèyàn kan sọ fún mi kí ni a sọ kọ́kọ́ ní ministry lánàá tá à ń ṣe teaching. Wọ́n wá ní kí ló fà á. Mo ní wọ́n ní kí ló táwọn ìránṣẹ́ Ọlọ́run kì í sòótọ́. Ẹnìkan ló béèrè lọ́wọ́ mi o pé ọ̀pọ̀lọpọ̀ church, they are liars, they don't say the truth, and Bible sọ pé Satan is father of all liars. Kí ni mo rí sí? Ẹgbọ́n tó ń béèrè lọ́wọ́ mi, mo wá ń sọ fún wọn, mo ní wẹ́ ní tó máa ń fà ó pọ̀, ṣùgbọ́n ní tó kò yé wọn ni pé wàá sòótọ́, ṣùgbọ́n wàá fi ọgbọ́n sọ ni. Ọgbọ́n tó fi sọ yẹn lẹ́yìn kó máa parọ́. Irọ́ dẹ̀ lọ́run kórìíra jù, because Satan is father of all liars. Ó ti yẹ yín sìn. Èèyàn máa ń sọ̀rọ̀, ṣùgbọ́n èèyàn máa ṣe kí ni? Ó dàbí orúkọ radio station tó máa ní Àgídìgbò, Àgídìgbò fẹ́ rántí. Èèyàn máa lu àgídìgbò ni. Ẹni tọ́rọ̀ yẹn ń bá wí á mọ̀, ṣùgbọ́n wọ́n tó lọ̀rọ̀ ò ní lọ direct. Tí ẹ bá lẹ́bùn náà, ẹ máa fọgbọ́n lu ẹ̀bùn yẹn ni. Samson lẹ́bùn, ẹ̀bùn yẹn ló padà pa á, torí pé kò lọ fọgbọ́n sínú ẹ̀bùn yẹn. Ó ti yẹ yín sìn. Èèyàn á lẹ́bùn, á máa fọgbọ́n ṣe ni, á máa lu ẹ̀bùn ẹ̀. Tó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ àwọn ọba aládé wa, ẹ fún wọn náà lámọ̀ràn ká tó máa lọ.
Ah, ẹ wò, ṣe rí ọ̀rọ̀ àwọn ọba wa yẹn, mi tiẹ̀ fẹ́ mọ bí mo tiẹ̀ fẹ́ mú ọ̀rọ̀ tí wọ́n gbà rárá tọ̀, torí àwọn là ń wò níwájú tẹ́ ẹ kọ́ máa lead wa gẹ́gẹ́ bí bàbá Yorùbá. Ṣùgbọ́n kí ẹ máa wá lọ́jà sí pé mi ní jù ẹ́, ìwọ ojú mi, ìyẹn kọ́ la need. Ìrẹ́pọ̀ àti kílù wa kó develop. Nígbà tó bá yá, kálukú àmẹ́ tó jẹ́ gbẹ́ lásìkò bá tó.
Irú èyí tí Ọọ̀ni ṣe yẹn, èmi like ẹ̀, tó ń develop, kó lọ kọ́ nǹkan sákúrẹ́, kó lọ kọ́ nǹkan sí kiri. So automatically, ó ń jẹ́ kó yí àwọn èèyàn pé òun ọ̀bẹ nìkan kan ṣọ̀tá àmì king Yorùbá land, kò síbi tí mi lè ṣe nǹkan sí. Bí yẹn sìn kìí kí mo bá Ọọ̀ni tán o, tàbí kí mo dárúkọ ẹnìkan tí ẹ bá jọ ọmọ Ọ̀yọ́ lè máa ṣèbí gbọ́ mi sọ pé bẹ́ẹ̀ o. Èmi kàn wò pé kí a máa fi ìrẹ́pọ̀ bára wa lò, torí pé kí ni wọ́n bí mi sí Ẹdẹ, kò mí kò yá mo fẹ́ bí kán bí mi sẹ́dẹ. Wọ́n bí mi sí Ògbómọ̀ṣọ́, èmi kàn ní kán bí mi síbẹ̀. Wọ́n bẹ́ nìkan sí Iléṣà, dandan kọ́ o. Ọlọ́run ló mọ bí kálukú ṣe wá sílé ayé, Ọlọ́run dẹ̀ mọ bí tán bí kálukú sí. Ẹ má jẹ́ ká máa wọra pé ẹnìkan ju ẹnìkan lọ. Tọ́ba kásá máa bá life lọ, mi ò mọ tá a fẹ́ gbà nú life. Bẹ́ẹ̀ kan bá lóun ju mi lọ, ní thank you, èmi náà ju yan lọ, ó tán. In this life, you can't be the best, you can't be the worst, you always be in between. So life ó ṣe tó le. Èmi máa ní iṣẹ́ ìránṣẹ́, máa ní kò sí problem. Níbi tí mo bá jẹ sí, ò lè jẹ síbi, ayé tóbi. So ohun tí mo rí nìyẹn, olótù.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìránṣẹ́ Ọlọ́run Fẹ́mi Wahab. Ẹ pe nọ́mbà yín kẹ́ ẹ fáwọn èèyàn lámọ̀ràn generally lásìkò yìí, pàápàá àwọn tó tún lè fẹ́ máa tìyàn ní tìkùtì.
Nọ́mbà mi ò yí padà: +34698256, +34698256. YouTube wa ní Believer Citadel TV, tẹ́lẹ̀ kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi àtàwọn àdúrà oríṣiríṣi ń bẹ àti kíní ìgbéyàwó, gbogbo everything lè máa, spiritual power, everything lè máa rí ń bẹ. Ẹ bá tún lọ sí Google, tó bá ti kọ Fẹ́mi Wahab, ẹ máa rí program tá a ti ṣe pẹ̀lú ẹbẹ yẹ́kẹ́ lóríṣiríṣi. Ẹ tún máa rí Facebook wa náà ń bẹ. Àmọ́ tó fẹ́ gbà àwọn èèyàn ni pé ṣe rí tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọmọ làkejì wa, ẹ jẹ́ máa kẹ́kọ̀ọ́ ń bẹ̀ o, torí nǹkan ò kì í ṣẹlẹ̀ láì ní rí sí. Tẹ́ bá nìkan tó bá ṣẹlẹ̀ báyìí, mo sọ̀rọ̀ kan fún yín. Ọlọ́run sọ fún mi pé Christian gbọ́dọ̀ máa fẹsẹ̀ rìn, orílẹ̀ ká máa fi rìn. Kí ni pé tó bá ti ń lọ, gbogbo tó bá ti ń rí yẹn, jẹ́ kó máa speak sí brain yẹn pé kí ló túmọ̀ sí, why this happen, why this happen? Ìyá máa wà knowledgeable, ìyá máa ní ìmọ̀ tó yẹ yín sìn. Wọ́n ṣe sọ Sunday Igboho, wàá wò pé irú èèyàn Sunday Igboho, kí ló mú débi tó dé yìí? Kí ló fà á? Kí ló fà á gbà tó wà tí ó fi sí tí ó fi tán fi wanted sí lára yẹn? Kí ló ṣe tó fi wanted? Kí wanted yẹn túmọ̀ sí? Tó bá ti bẹ̀rẹ̀ sí nírú yẹn, ọ̀dà kí ló wá ṣe fẹ́ni tó gbà á lẹ̀ yẹn? Bá ló ṣe jẹ́ sí ìwà olóhùn làwọn ṣe gbárùkù tí. From there, ìyá máa kẹ́kọ̀ọ́, torí wọ́n ní Yorùbá ní tọmọdé bá ṣubú, a máa wo wájú, tágbà bá ṣubú, a máa wo ẹ̀yìn. Ẹni tí ẹ dẹ̀ ń fi ọ̀rọ̀ yẹn yọ Olóyè Sunday Igboho, àwọn àgbàlagbà ní má fi kú yọ̀ mí, tẹni tó dé lárí àdúpẹ́ òun gbọ́ nínú tiẹ̀. Ìwọ́n tó fi yọ olè má bọ̀ nínú tiẹ̀ o. Ẹ má fi nǹkan yọ ọ̀yàn mi láìkẹ́, má fi nǹkan yọ ọ̀yàn. Kò sẹ́ni tó gbọ́n o, Ọlọ́run ló gbọ́n. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Iléeṣẹ́ Bẹ̀bẹ̀yẹkẹ kò ní bàjẹ́, a ò ní kó sọ́wọ́ o. Ohun tá a tọrọ ní ọdún 2026, òun la máa rí, a ò ní rí ìdàkejì. Bàbá wa náà, mi ní gbàgbé yín, kí n má dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Ahmed Tinubu, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọ Yorùbá gidi ní yín. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín, ẹ ò ní kú sórí oyè ní orúkọ Jésù. Ohun tẹ́ fẹ́ kórè Nàìjíríà jẹ́ ilẹ̀ Yorùbá, òun ló máa jẹ́. Ìbò tó ń bọ̀ kò ní nira fún yín ní orúkọ Jésù. Mo gbàdúrà fún bàbá Olúbàdàn, bẹ́ẹ̀ ṣe dúró tí olóyè Sunday Igboho, ọmọ ọlọ́mọ ní lóòótọ́. Ọlọ́run àdóta ọmọ tìyín náà ní orúkọ Jésù. Ìgbà yín á tu ilẹ̀ Yorùbá lára, á tu Ìbàdàn lára, á tu ẹbí yín lára ní orúkọ Jésù. Mo wá gbàdúrà fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá. Nǹkan tó mú yín jowó ara yín, Ọlọ́run á fún kálukú tiẹ̀ ní orúkọ Jésù. Ẹ ò ní táwọ́ ná, ẹ ní tọrọ aṣọ wọ̀, ẹ ní tọrọ mọ́tò wọ̀ ní orúkọ Jésù. Nǹkan tó aṣẹ́kù, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Ogun àwọn agbénipa kò ní pa kankan nínú wa àtẹbí wa ní orúkọ Jésù. Àmín, àmín, àmín. Ẹ ṣé, olótù.
Ẹ ṣeun, ìránṣẹ́ Ọlọ́run Fẹ́mi Wahab láti Madrid ní Spain, fún àlàyé tẹ́ ẹ ti ṣe. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ wọn. Ẹ share fídíò yìí fáwọn ẹlòmíín náà. Gbogbo ọmọ kóòtù òjire jákèjádò àgbáyé, ẹ jẹ́ á jọ tọ̀ sójú kan kó lè ó ṣùkùṣùkù fún ìgbéga àti ìtẹ̀síwájú wa ni. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín in fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún.
Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.